Audio Jungle. Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ kẹsàn-án oṣù kínní ọdún 2023. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú kàtúkà ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Wàhálà bẹ́lẹ̀ báyìí ní ìpínlẹ̀ Èkó lẹ́yìn ìgbà táwọn tí ń jà fómìnira ilẹ̀ Yorùbá tó ń tàwọn ọmọ ẹgbẹ́ OPC àtàwọn ọlọ́pàá ṣe ìkọlù síra wọn bẹ̀ o. Iléeṣẹ́ lẹ́yìn tí a mọ̀ sí ti àjọ Àmọ̀tẹ́kùn ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ti gba ìwé ìfisùn lẹ́yìn tó tó bíi 500,000 níye ní ọdún tó kọjá lọ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn agbésùmọ̀mí Fúlàní darandaran àtàwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Ní orílẹ̀-èdè Bìrìtìkó, wọ́n ti padà fi Raymond Dokpesi sílẹ̀ báyìí láti máa lọ́lé lẹ́yìn ìgbà tí wọ́n mú fún wákàtí díẹ̀. Àwọn ọmọ gọ̀fẹ́ kan Tinubu ti padà sọ iná báyìí sí iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tó bẹ ní ìpínlẹ̀ Anambra. Ní orí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ikú lẹ́yìn tí ó pa ẹbí Fátìnóyè, ẹnìkan lẹ́yìn tí ó jẹ́ afurasí ń bẹ̀ tọ́wọ́ ọlọ́pàá bà ló ti padà sá mọ́ ọlọ́pàá náà lọ́wọ́ ní ìpínlẹ̀ Ògùn. Arákùnrin kan lẹ́yìn tí ò ju ọmọ 20 ọdún lọ ti padà pa ìyàwó bàbá rẹ̀ kan tòun ti àbúrò rẹ̀ lẹ́yìn tí ò ju ọmọ ọdún 8 lọ ní ìpínlẹ̀ Kano. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ti padà balẹ̀ báyìí sórí sílẹ̀ Morocco láti bẹ̀rẹ̀ sí ní gbìyànjú gbáradì fún ìdíje ti AFCON. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ̀ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ọmọ Yorùbá lè tí ń jàjà fómìnira nílẹ̀ yìí ti bẹ̀rẹ̀ sí ní bọ́ta báyìí ṣe ìfẹ̀hónúhàn lójúnà kan léyìí tí ó ń bẹ ní ìlú Ọjọ́ta ní ìpínlẹ̀ Èkó lónìí olónìí gangan. A gbọ́ wípé àwọn ọmọ Yorùbá ọ̀hún léyìí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pèpè fómìnira ni wọ́n padà rí wàhálà lẹ́yìn ìgbà tí àwọn tí ó jẹ́ ọmọ ẹgbẹ́ OPC tòun ti àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní ṣe ìkojú sí wọn báyìí o. Ìròyìn lẹ́yìn tí ó padà wá ń jáde ló ń ṣe àfihàn wípé ọlọ́pàá tòun ti àwọn ọmọ ẹgbẹ́ OPC náà ló bẹ̀rẹ̀ sí ní tẹ tíẹ́gàsì tajútajú sí wọn lójú. A gbọ́ pé nínú wàhálà náà ni àwọn kan jẹ́ kó di mímọ̀ wípé wọn ò tí mọ̀ pé ẹnikẹ́ni ti padà gbẹ̀mí nínú ìṣẹ̀lẹ̀ náà o. Wọ́n pé àwọn ọmọ ẹgbẹ́ lẹ́yìn tí a mọ̀ sí Odùduwà People Congress yẹn OPC ni wọ́n bẹ̀rẹ̀ sí ní wàákò bá àwọn ọmọ tó ń pèpè fún òmìnira ilẹ̀ Yorùbá jà báyìí nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún lẹ́yìn tó wáyé lónìí lónìí o. Ẹnìkan lẹ́yìn tí ó wà ń bẹ̀ ló ń jẹ́ kó di mímọ̀ wípé níṣe ni àwọn ọlọ́pàá náà tún bẹ̀rẹ̀ sí ní tẹ tajútajú sí àwọn ọmọ Yorùbá lẹ́yìn tó bọ́ta láti bẹ̀rẹ̀ sí ní pèpè fómìnira náà o. Ìròyìn náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé ó ṣeé ṣe kéèyàn kan ti padà gbẹ́mìí nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún látàrí bí èèyàn kan ti ṣubú ní dèédé àkókò tí wàhálà ọ̀hún wáyé. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ìyẹn Benjamin Hundeyin ló ń padà ń jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ lòún gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà, àmọ́ òun sì lè sọ púpọ̀ lọ́rọ̀ ńbẹ̀. Ó pé àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí gbogbo wàhálà ọ̀hún ti padà dẹ́kun níbẹ̀ o. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ní ọdún tó kọjá làwọn gba ìwé ìfisùn lẹ́yìn tó tó 500,000 níye lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjà èyí tó ń wáyé láàrin àwọn àgbẹ̀ tó ń tàwọn Fúlàní darandaran lọ́dún 2022. Ikọ̀ Àmọ̀tẹ́kùn èyí tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ondo lẹ́yìn tí Adétúnjì Adélẹ́yẹ ń léwájú fún ló ń jẹ́ kó di mímọ̀ báyìí pé láàrin ọdún kan sẹ́yìn làwọn ti gba ìwé ìfisùn lẹ́yìn tó pọ̀ níye. Wọ́n pé àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ìwé ìfisùn lẹ́yìn tó wà níwájú àwọn ní ojú 20 lọ lọ́wọ́lọ́wọ́. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà náà ló pé àwọn ìwé yìí ló ní ṣe pẹ̀lú ìjàkú akátá èyí tó wáyé láàrin àwọn àgbẹ̀ tòun ti àwọn Fúlàní lẹ́yìn tí ń dẹ̀rọ̀ ń bẹ̀ o. Ó pé èyí làwọn ti bẹ̀rẹ̀ sí ń ṣiṣẹ́ lé lórí láàrin àwọn tòun ti àwọn ẹ̀ṣọ́ aláàbò míì ní ìpínlẹ̀ Ondo. Ó pé látàrí orúkọ àwọn léyìí tí àwọn ò ní fàyè sílẹ̀ fún wàhálà tàbí ìgbésùmọ̀mí láti máa lọ ní àwọn àgbègbè náà, ó jẹ́ pé àwọn bẹ̀rẹ̀ sí ń ṣiṣẹ́ lórí ètò ààbò ní ìpínlẹ̀ Ondo. Ó tẹ̀wájú bákan náà wípé inú òun dùn lẹ́yìn ìgbà tí àwọn òṣìṣẹ́ aláàbò yòókù rí pé àwọn jọ ṣiṣẹ́ pọ̀ ní àkókò Kérésìmesì tòun ti ọdún tuntun láti rí pé kò sí wàhálà láwọn ibì kankan ní ìpínlẹ̀ òun.
Ó pé kódà àwọn wọnú igbó láti rí pé àwọn lé gbogbo àwọn àtìláwí léyìí tó ń bẹ̀ bẹ́ẹ̀ kúrò ń bẹ̀. Ó tẹ̀wájú bákan náà wípé ọwọ́ àwọn ti padà bá àwọn amòòkùnṣìkà léyìí tó tó bíi 150 níye. Ó tún pé àwọn tírélà ọkọ̀ léyìí tó jẹ́ tàwọn agbésùmọ̀mí bíi mẹ́fà lọ́wọ́ àwọn tún bá o. Adeleye léyìí tí ó tún jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún gómìnà ìpínlẹ̀ Ondo, ìyẹn Rotimi Akeredolu, lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò níbẹ̀, ló ń jẹ́ kó di mímọ̀ wípé bákan náà lọ́wọ́ àwọn tún bá àwọn bíi 16 kan tó jẹ́ ajínigbé láwọn agbègbè ní ìpínlẹ̀ Ondo. Ẹni tí ń ṣe olùdarí iléeṣẹ́ tí a mọ̀ sí Dia Communication, ìyẹn Raymond Dokpesi, ni wọ́n ti padà fi sílẹ̀ báyìí nílẹ̀ Bìrìtìkó. Àgbọ́ báyìí wípé ọwọ́ ti kọ́kọ́ bá tẹ́lẹ̀ nílẹ̀ London lórílẹ̀‐èdè Bìrìtìkó lẹ́yìn ìgbà tí wọn ò gbà láàyè láti fò nínú ọkọ̀ bàálù ní dèdé àkókò táwọn yòókù rẹ̀ ń lọ. Wọ́n pé wọ́n ṣàdédé dá dúró ní ọjọ́ Sunday ní dèdé àkókò tó fẹ́ gbìyànjú láti wọkọ̀ òfurufú bọ̀ wálé. Wọ́n pé èyí ló wáyé ní pápákọ̀ òfurufú léyìí tí a mọ̀ sí Heathrow Airport léyìí tó ń bẹ nílẹ̀ London o. Èyí náà ló ń jẹ́ kó di mímọ̀ pé lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n padà fi sílẹ̀ lẹ́yìn àwọn wákàtí díẹ̀ o. Wọ́n pé iléeṣẹ́ Dia Communication ló tún wá ń padà wá ń fi ìdọ́rọ̀ náà múlẹ̀ ní ìgbà tó ń jẹ́ kó di ọ̀rọ̀ náà múlẹ̀ lẹ́nu lónìí. Wọ́n pé lóòótọ́ ni wọn ò gba ọ̀gá wọn láàyè tí a mọ̀ sí Raymond Dokpesi láti wọ ọkọ̀ òfurufú máa bọ̀ nílé. Wọ́n pé níṣe ni wọ́n ṣàdédé ní kó máa bọ̀ ná, wọ́n sì dá jókòó ní ọjọ́ Sunday. Àmọ́ lẹ́yìn ìwákàtí díẹ̀ ni wọ́n padà filẹ̀ kó sì máa bọ̀ nílé. Wọ́n pé lẹ́yìn ọ̀rẹ́yìn níṣe ni ọ̀gá àgbà ọ̀hún ló balẹ̀ sólùwà Àbújá ní ìgbà tó wọ ọkọ̀ òfurufú wálé o. Àwọn tí ó jẹ́ ọmọ gọ̀fẹ́ kan léyìí tínú ń bí ni wọ́n ti padà bá lọ sọ iná báyìí sí iléeṣẹ́ ọlọ́pàá léyìí tí ó ń bẹ ní ìpínlẹ̀ Anambra. A gbọ́ pé àwọn ọmọ gọ̀fẹ́ náà ni wọ́n ṣàdédé lọ sí iléeṣẹ́ ọlọ́pàá èyí tó ń bẹ ní Umuoche ní ìjọba ìbílẹ̀ Aguata ní ìpínlẹ̀ Anambra, níbi tó ti padà súná síbẹ̀ báyìí ní déédéé ọwọ́ ọ̀sán lọ́jọ́ Sunday o. Rè náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé wọn ò tí ì mọ̀ ohunkóhun èyí tó bàjẹ́ tàbí ẹ̀mí léyìí tó bá padà bọ́ nínú ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n pé ní déédéé àkókò tí wọ́n ṣe EndSARS lọ́dún 2020 bákan náà nírúfẹ́ wàhálà náà tó wáyé ní ìṣe iléeṣẹ́ ọlọ́pàá léyìí tí wọ́n ń sọ yìí. Lórí ikú léyìí tó pa ẹbí Fátinóyè, ẹnìkan léyìí tí ó jẹ́ àfúrásì tí a mọ̀ sí Lẹ́kan Adékànbí ló ti padà sá mọ́ iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ báyìí. Àgbọ́n wípé ikú léyìí tó pa àwọn òṣìṣẹ́ kan tí a mọ̀ sí Kẹ́hìndé Fátinóyè léyìí tí ó ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ báǹkì àpapọ̀ léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn, tó ń ti aya rẹ̀ léyìí tó ń ṣiṣẹ́ ní ilé ẹ̀kọ́ tí a mọ̀ sí fáfitì tí a mọ̀ sí ti FUNAAB léyìí tó wà nílẹ̀ yìí, tó ń ti ọmọ tí a mọ̀ sí Ẹ̀rọ̀lúwa Fátinóyè, ló mà jẹ́ wípé ẹnìkan léyìí tí wọ́n fura sí tí a mọ̀ sí Lẹ́kan lọ́wọ́ bá ló ti wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Àgbọ́ pé lọ́ọ́lọ́ báyìí ẹni tí a mọ̀ sí Lẹ́kan yìí ló jẹ́ wípé ó ti padà sá mọ́ àwọn ọlọ́pàá lọ́wọ́. Wọ́n pe Adékànbí gan ni ó jẹ́ dẹ́rẹ́bà léyìí tí ó ń wakọ̀ fún àwọn olóògbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí kó di pé ìṣẹ̀lẹ̀ ń wáyé lágbègbè náà. Wọ́n pe Adékànbí ọ̀hún lọ́wọ́ padà wá ń bà ní ìgbà tí wọ́n gbé lọ sí iléeṣẹ́ ọlọ́pàá léyìí tó wà ní ìlú Ìbàrà ní ìpínlẹ̀ Ògùn. Ròyìn náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé ọlọ́pàá méjì kan léyìí tó wà ní ìlú Ìbàrà ni wọ́n ṣàdédé gbé arákùnrin yìí lọ sílé ìwòsàn ní dèédé àkókò tó ń pé ara òun ò yá, bẹ́ẹ̀ òun ṣòjòjò. Wọ́n pe ilé ìwòsàn náà ló wà kó di pé ó ṣàdédé jọ pé òun fẹ́ lọ́tọ̀. Wọ́n ní àkókò yìí gan arákùnrin yìí gbìyànjú bẹ́ẹ̀ ó sì sá mọ́ àwọn ọlọ́pàá náà lọ́wọ́ o. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá ti padà gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà. Wọ́n pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ọlọ́pàá èyí tó bẹ́ńbẹ́, ìyẹn Bernard Ẹ̀díàgbọ̀nyà, ló jẹ́ pé wọ́n ti padà yọ kúrò gẹ́gẹ́ bí ọ̀gá àgbà DPO lẹ́nu iṣẹ́ ń bẹ̀ o. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ náà tún pa á láṣẹ fún láti lọ sí òkè láti lọ wí ti ẹnu rẹ̀ ń bẹ̀ lórí bí Adékànbí ti ṣe sá mọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn lọ́wọ́ o. Àmọ́ ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá tó ń ti agbẹnusọ rẹ̀ ní ìpínlẹ̀ Ògùn ti kọ̀ báyìí láti wí nǹkan kan lórí ọ̀rọ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ti padà tó arákùnrin kan tí a mọ̀ sí Gaddafi Sagi tí ò ju ọmọ 20 ọdún lọ látàrí ẹ̀sùn wípé níṣe ni ó pa ìyàwó bàbá rẹ̀ kan, bẹ́ẹ̀ sì rèé ló tún fún àbúrò rẹ̀ kan lọ́rùn pa o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tó wà ní ìpínlẹ̀ Kano ní Abdullahi Kiyawa ló ń padà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lọ́jọ́ Sunday ní ìpínlẹ̀ Kano lánàá. Kiyawa ló ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn gbàròyìn Wípé ẹni tí a mọ̀ sí Sagir Yakubu ló ń jẹ́ kó di mímọ̀ fún àwọn wípé níṣe ni ọmọ rẹ̀ kan tó jẹ́ ọkùnrin ló ṣàdédé gún ìyàwó rẹ̀ ní screwdriver pa, bẹ́ẹ̀ sì rèé tó tún padà pa ọmọ wọn kan lẹ́yìn àti ọmọ sí Munawara Sagir tí ò ju ọmọ ọdún 8 lọ. Wọ́n pe arábìnrin lẹ́yìn tí ó pa yìí tí a mọ̀ sí Rabiatu Sagir ní ojú ọmọ ọdún 25 lọ, tó sì jẹ́ ìyàwó bàbá náà. Wọ́n pe ọmọ lẹ́yìn tó tún wá pa bákan náà ní a mọ̀ sí Munawara Sagir tí ò ju ọmọ ọdún 8 lọ. Wọ́n pe ọmọ yìí gan ló jẹ́ àbúrò farákùnrin yìí o. Rèé náà ló ń jẹ́ kó di mímọ̀ pé bàbá náà ló ti ń kọ́kọ́ fura sí ọmọ náà wípé ó ti ń wo ìwà ìwà kan léyìí tó burú jọjọ lẹ́nujọ́ mẹ́ta yìí. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá wà ń jẹ́ kó di mímọ̀ pé àwọn padà fi ọwọ́ òfin tí arákùnrin náà ní dèédé àkókò tó ń sàsálà pé kọ́wọ́ ọlọ́pàá má bàa tẹ̀ òun. Wọ́n pé àmọ́ ní ìgbà tó máa fi gbé àwọn òkú méjèèjì lọ sílé ìwòsàn lọ ṣàkíyèsí pé wọ́n ti padà gbẹ́mìí, bẹ́ẹ̀ sì rèé ọlọ́jọ́ ti gbà á. Ìròyìn náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé arákùnrin padà ń jẹ́wọ́ wípé níṣe ni òun gún ìyàwó bàbá òun pa, bẹ́ẹ̀ sì rèé tó òun sì fọwọ́ fún ọmọ náà lọ́rùn pa mọ́lẹ̀. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù tá a mọ̀ sí Flying Eagles ló máa jẹ́ wípé wọn yóò balẹ̀ báyìí sí orílẹ̀-èdè Morocco dípò kí wọ́n balẹ̀ sílẹ̀ Spain o. Àgbọ́ wípé èyí ló wáyé látàrí bí ìdíje ti AFCON ti ọdún tí àwọn agbábọ́ọ̀lù rẹ̀ wọn ò ju ọmọ 20 ọdún lọ. Àgbọ́ wípé ìdíje yìí ni yóò wáyé lórílẹ̀-èdè Egypt, àmọ́ àwọn agbábọ́ọ̀lù tó orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n yóò balẹ̀ báyìí sórílẹ̀-èdè Morocco láti rí pé kíní ọ̀hún ṣẹnu rẹ̀ ń bẹ̀ o. Ìròyìn náà ló ń jẹ́ kó di mímọ̀ láti ẹnu àjọ NFF wípé ohun tó ní ṣe pẹ̀lú ti wẹ́dà léyìí tó wà ní ilẹ̀ Morocco tòun ti Egypt ni ó wà ní ìkẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ra wọn. Wọ́n pé èyí gan ni yóò fún àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà láǹfààní láti wà ní ìbámu pẹ̀lú bí afẹ́fẹ́ orílẹ̀-èdè náà yóò ṣe rí. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ náà yẹn Ladan Bosso ló máa jẹ́ pé ikọ̀ rẹ̀ yóò máa wákò pẹ̀lú ikọ̀ ti Senegal ní ìgbà tí wọn yóò máa gbá bọ́ọ̀lù náà ní ọjọ́ 19 oṣù kìíní ọdún tí a wà yìí, oṣù kejì ọdún tí a wà yìí o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìpò YouTube àti Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Wàhálà bẹ́lẹ̀ báyìí ní ìpínlẹ̀ Èkó lẹ́yìn ìgbà táwọn ọmọ Yorùbá kan bọ́ta láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn béèrè fún òmìnira nílẹ̀ Yorùbá o. Ó kéré jù àwọn ìwé ìfẹ̀sùn léyìí tó tó 500 níye ní ikọ̀ Àmọ̀tẹ́kùn ti gbà ní ìpínlẹ̀ Ondo. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà kan tí a mọ̀ sí Raymond Dokpesi ló ti padà filẹ̀ báyìí lórílẹ̀‐èdè Bìrìtìkó. Nínú ìròyìn eré ìdárayá, àmọ̀wá fún yín wípé ikọ̀ Flying Eagles ni wọn yóò balẹ̀ báyìí sórílẹ̀‐èdè Morocco láti bẹ̀rẹ̀ sí ní wákò díje báyìí ní fún ti ìdíje ti AFCON léyìí tí àwọn agbábọ́ọ̀lù rẹ̀ wọn ò ju 20 ọdún lọ. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ ìtààmúwà fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ tèmi tí dìgbà míì jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle.